I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí, single ni mí. No, aṣọ nílé tó wọ ìgbà wọ́n ó mo lórí obìnrin tó pọ̀ ni wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
I am highly disappointed.
Come to me,
Oh, now.
Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star.
Òótọ́ ni ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jẹ oúnjẹ kù. Ohun tó bá jẹ tó jẹ tó jẹ ìlú pé balance diet.
Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ní ọmọ ikú tó bá délé kó kílé.
Mímí.
Just say, Lucas, I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ ni mo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábùtẹ́ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true. Always.
Mojúbà fẹlẹ́dùmarè alágbádá aná aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, kábíyín ò sí bàbá tó ju bàbá lọ, ìbà fún bàbá Adédọ̀yìn Kúkọ̀yí, ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, òun náà ló tún gbé tòde lẹ́ni. Ètò owó ni mo gbé wá? Ètò gbajúmọ̀ ni. Àmẹ́mi ò ní bẹ̀rẹ̀ ètò láì jẹ́ pé mo kíra mi o. Ṣé mo pé mi lọ́mọ olómi méjì, ọmọ àtẹ̀kọ̀mọ́lẹ́pọ̀ kan ẹ̀kan mímu ìka ìmọ̀, ọmọ aládé 16, èmi lọ́mọ àròbí, ọmọ àtòrì. Adédọ̀yìn lórúkọ tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Àlejò mi lórí ètò yìí, òṣèré tíátà ni wọ́n. Àwọn tiẹ̀ ti pẹ́ bí ẹ̀yẹn ṣe lọ, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe pẹ́ tó. Olólùfẹ́ yín ni wọ́n, kì í ṣèṣìn láti fẹ́ gbé wọn wá o. Àmọ́ wọ́n ní fúndì kan àbí kejì òun ni ò jẹ́ káwọn tí ì ráyè láti wá. Àmọ́ àwa tún dúpẹ́ wípé Ọlọ́run ọba ó ti gbà. Ẹ̀yin olólùfẹ́ wọn, ẹni ẹ fẹ́ rí wọn lórí ìjókòó yìí, àwọn náà dẹ̀ ti wá. Wọ́n ní lẹ́nìí gbogbo ibi tá a bá fẹ́ bẹ́tò dé, àwọn wà nílé fún wa. Ẹ jẹ́ kálejò mi máa wọlé bọ̀ ká bẹ̀rẹ̀ ètò náà ní kíákíá. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní gbajúmọ̀.
Wà bẹ́ẹ̀ yìí kí àbí báwo wà ní?
Ọlọ́run kò síkú kankan bẹ́ẹ̀ o.
Kò sí mbẹ̀.
Ń re o.
Ah, òótọ́ ni, kò sí mbẹ̀, kò sí mbẹ̀.
Nǹkan tá à ń manage nìyẹn.
Àmọ́ òun lẹ́kàn fi ń jó, òun lẹ fi ń rèé sọ́tún, lẹ fi ń rèé sósì.
Fídíò Yorùbá ṣe lọ nìyẹn.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú kó lè dá tẹ̀ ń bá káàkiri.
Àwa nìyẹn o.
Àwọn aráalé ń kọ́?
Àlàáfíà lọ́wọ́.
Kí ló dé tójú yín wá ṣe bí ẹni wọ́n báyìí?
Bó ṣe dá nìyẹn náà. Ah, ẹ̀yin ò kì í wà láíláí. Kò possible, kò ṣeé ṣe. Fúngbà díẹ̀, fúngbà díẹ̀. Wọ́n ní ilé ayé yìí orí ìtàgé ni. Tá a bá ṣe tán, ẹlòmíà bọ́ síbẹ̀. Ó tún lè padà wá tún bó ṣe yẹ kó rí nìyẹn. Nígbà tó máa ń wá èèyàn gangan yẹn ló yẹ kéèyàn yà bàrá. Kan máa wá èsì tó bá jáde padà báyìí, tuntun ọ̀tun ni wàá tuntun.
Ọ̀tun ni.
Ẹ̀jẹ̀ pé èèyàn jókòó títí títí ó máa sú àwọn èèyàn pé ah, àti mo tó máa ṣe jàre wo ẹlòmíì, ah, ó yẹ kẹlòmíì kan ti tẹ wọ́n máa tẹ ẹlòmíì lọ, kò dáa.
Ọgbọ́n kan ni mo tún kọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ pé ilé ayé ò ń ṣe fẹ́ẹ̀yàn kan. Mo fẹ́ kẹ́ kí àwọn olólùfẹ́ yín nílé, kẹ̀dẹ̀ dárúkọ yín fún wọn.
Bọ́lá wà.
Wọ́n wà lé, wọ́n ń wò yín lókè òkun àti ìlú Nàìjíríà.
Ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin olólùfẹ́ mi, èmi ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọkọ yín, mo kí yín, ẹ ṣé o. Ìfẹ́ tí ẹ ní sí wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Àmín.
Ah, ẹ má jẹ́ kó sú yín, ẹ máa nífẹ̀ẹ́ wa lọ torí pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ. Àwọn oríṣiríṣi ṣì ń bọ̀. Orúkọ mi ní Ayọ̀ Badmus. Wọ́n mọ̀ mí.
Ayọ̀ kíni?
Ayọ̀délé.
Ayọ̀délé Badmus.
Torí Orúkọ yẹn nítumọ̀.
Kí ni ìtumọ̀ ẹ? Ẹ gé fún mi ní kúkúrú.
Ayọ̀, ìjọ tán bí mi, ìjọ ayọ̀ ni. Barrister ni ìjọ wa bí ni o bá wa sábà èmi tèmi, ìjọ tó fi ìjọ ayọ̀ ni. Gbogbo orúkọ yẹn wà ní tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, nǹkan ayọ̀ ni, mi lè sọ ju bẹ́ẹ̀ lọ. Onítùmọ̀.
Ọmọ bíbí ìlú wo ni yín?
Ah, bàbá mi, bàbá bàbá mi, wọ́n wá láti Ìbàdàn, ṣùgbọ́n tẹ̀dó sí agboolé Òpè lẹ́kọ̀ọ́. Pàtà agboolé Òpè yẹn sì wọ́n ti kó wa lọ sí Banko Lemọ́ ní Sùúrùlérè. Gbogbo ẹ̀ ṣáà lù mọ́ra wọn.
Àwọn màmá ńkọ́?
Màmá Àwórì, ọmọ Ìṣẹ́rí, Ìṣẹ́rí Ọlọ́fin, ọmọ ọlọ́kọ̀wájú asọ́wó, ẹ̀yìn ọkọ̀ àtàlẹ́kẹ̀, ọmọ gidigidi pé ọwọ́ wakọ̀ nílùú Ìṣẹ́rí.
Àwọn iléèwé wo lẹ lọ?
Mo lọ sí Holy Cross Cathedral ní Lagos Island, torí Èkó ló bí mi sí, Òkè Pópó Sọ̀rọ̀kọ̀dúnfà pẹ̀lú bí mi sí. So Holy Cross ni mo lọ. Nígbà tó dẹ̀ tí mo ṣe tán, mo lọ sí Odògbólú Grammar School. Torí gbà tí Mo gbèsè ọdún kan lé, mo ṣèṣe lójú.
Odògbólú?
Ó máa ọdún kan dó ṣáà lọ sí Odògbólú Grammar School. So lẹ́yìn yẹn, mo lọ sí ìlú òyìnbó. Mo tẹ́ kọ́kọ́ ṣe HSC ní Luba, mo tó wá ṣe lọ sí ìlú òyìnbó.
Ìlú òyìnbó.
A dẹ̀ lọ sí iléèwé ńbẹ̀. After tí mo kú ńbẹ̀, làwa wálé pé kí a wá bá ṣe bẹ̀rẹ̀ sí ní bá lọ nìyẹn o. Nàìjíríà lóríṣiríṣi oríṣiríṣi. So
Kí iléèwé tẹ́ ẹ lọ ní ìlú òyìnbó, kí ni nǹkan tẹ́ kà ń bẹ̀?
Creative art. Láti kékeré ni mo ti mọ̀ pé wọ́n pè é ní fine art. Àti kékeré mo ti máa ń ṣe, máa ń kọ́, máa ń ya nǹkan.
Kẹ́ máa ya nǹkan.
So wọ́n ti rí lára mi. Nígbà tí mo gbọ́dọ̀ sister mi kan, wọ́n wá fún mi ní chance pé nǹkan tó ń ṣe yìí, wọ́n kò lè fi jẹun lọ́jọ́ iwájú, mi ìmọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n ṣe máa jẹ́ kó yé mi pé ah, so mo mọ̀ pa craft, bead mosaic, molding and ìkan wà tó ń pè tí mo good art yẹn ni imaginative composition. Mo lè yàyàn tó bá dúró báyìí.
Bí mo lè jókòó yìí nísìnyí, ẹ lè yà mí.
So ibẹ̀ ni mo ti rí talent yẹn ti wá, mo gbé wá látọ̀run ni. So gbàtí máa dé school ní England báyìí, Hackney Polytechnic, gbàtí máa débẹ̀ báyìí, it was very easy.
Kí lẹ porúkọ ẹ̀ ń sìn?
Hackney Polytechnic.
Hackney Polytechnic.
Tí wọ́n débẹ̀ báyìí, ibẹ̀ ni kíní ẹ̀ ti dé gan. It was very easy for me to.
Ọdún mélòó lẹ lò ní iléèwé gíga lọ?
4 years.
Ọdún 4. Ìrìn àjò tíátà, báwo wà ní ó ṣe bẹ̀rẹ̀? Ọdún wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà?
Ah, nígbà tí mo ń ṣe, tí mo dé with the knowledge tí mo gbọ́ tó mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú different agency as an artist. So.
Ọdún wo lẹ padà dé?
Ah, 1990, ó pé méjì, mo wálé, mo tún padà lọ. So bí 1992 Mo ti bẹ̀rẹ̀ freelance pẹ̀lú àwọn different agency. Wọ́n máa ń pè mí kí wọ́n tún máa bá àwọn model. Àwọn ló máa create àwọn artist work yẹn, and again they will invite me to go and model for them and all that. So I was making money from the creativity and then from the posture and photography, acting. So ìyẹn ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. From there, mo bẹ̀rẹ̀ sí láwọn ọ̀rẹ́ tó ń ṣe film. Bẹ́ẹ̀ nìkan ṣe invite mi lọ sí one of the studio kan ní Surulere, Fidelis Duka. Wọ́n wá ń ṣe fíìmù yẹn gbà yẹn, Not My Will àti Scandal. Mo bá Not My Will gbà yẹn, mo rí torí ara àwọn model wa, ọ̀rẹ́ mi gan ni Fúnmi Martins, Ọlọ́run kò fọ̀run kẹ́.
Àmín.
So òun ló wá ní, "Ayọ̀, bá ṣe kí ni ẹ̀ náà." Mo dẹ̀ bá wọn ṣe ròyìn yẹn, wọ́n ní ìṣàgbàlagbà mọ́. Oh God, aṣáà ṣe iṣẹ́ bákanbákan. From there the interest yẹn dé. Then àwọn Yorùbá fíìmù kan wá fẹ́ ṣe, ẹnìkan tí mo láì gan gbà yẹn, Ṣọlá Ṣóbọ̀wálé. Bí mo ṣe meet ẹni yẹn, wọ́n ṣàmúlò lọ́dọ̀ Bello, wọ́n ní fẹ́ ṣe fíìmù kan, wọ́n introduce mi wá. Fíìmù tó wá wà nílẹ̀ ní fíìmù Ìyá Rainbow, Ọjọ́ àti Sùn.
Ọjọ́ àti Sùn.
So mo wá ṣe ọmọ Ṣọlá Ṣóbọ̀wálé mi àti Yẹmí Ṣọládé. That was how I met Yẹmí Ṣọládé ní àkọ́kọ́. So Yẹmí Ṣọládé ni ó wá ṣe àbúrò mi nínú fíìmù yẹn. Aṣáà ṣe ṣá, wọ́n dẹ̀ like it for the first time. Táwọn èèyàn as a model, ọmọ mi títí bá rí mi, ọmọ àbọ̀bọ̀ tó wà commercial yẹn but eléyìí yàtọ̀, eléyìí is like, ah, òkú tó wà nínú fíìmù yẹn ni.
nínú àwòrán yìí nínú
Mo ní fíìmù wo nìyẹn? Mo ti wà yẹ kí mo ṣe fíìmù. So it was good.
Ṣe rántí ọdún tẹ́ ẹ ṣe eré yẹn?
1998, Ọjọ́ àti Sùn, 97, 98.
Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Bàbá Bugatti.
Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́, honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni kórí ẹṣin aáyán. I don't like it, Daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù 2.
Ah, màálù 2.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi kó fún ẹ ní 300,000 sí.
Ah, daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè, tó ń ṣe ẹnjìníà, mẹkáníìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́dún, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀. Ó fẹ́ sọ bí ní bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wọ́n ló kan bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Kákẹ́mi tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá ebi gbà tẹ̀ ń bọ̀, ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
Irọ́ ló pa, mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò máa ní tó bẹ́ẹ̀.
Ẹ bọ́dá Ayọ̀, lórí ètò Gbajúmọ̀, abala oríṣiríṣi ló wà o. Ìkan wà ní pàtó fẹ̀yìn àtàwọn olólùfẹ́ yín, èyí tó fún wọn láàyè láti béèrè àbí láti kí yín. Àwọn míì ní ìbéèrè nípa iṣẹ́ tẹ̀ yàn láàyò, àwọn míì nípa ara yín, àwọn míì dẹ̀ kàn fẹ́ gbóríyìn fún yín. Abala yìí là ń pè ní Ojú Abẹ. Ṣé yá ká sojú abẹ́ ń kò?
Ṣé kò ní gé mi lọ́wọ́?
Kò yẹ kó gé yín lọ, ẹjẹ́ ara sọ.
Ok.
Ṣó ti yá?
Yeah.
Ẹjẹ́ àsojú abẹ́ ń kò.
Orúkọ mi ni Ọlárìndé Sinsola láti Cocodome. Mo ní question fún Mr. Ayo Badmus. Mo fẹ́ sọ pé ó ti pẹ́ tí mo ti rí wọn ní movies. Ṣé wọ́n ní other projects tó ń ṣe ní tá a ṣe kí n rí wọn ní movies mọ́ tẹ́lẹ̀ máa ń really gbádùn eré wọn gan?
Ẹ dá wọn lóhùn.
Oh yeah, of course mo ní project, but kì í ṣe outside industry. Project industry náà ni mo ní tí mo ń ṣe lọ́wọ́, ó gba time mi. Nígbà tí ó jẹ́ pé èmi fi pé bóyá industry wa, a ní organisation, a ní tí a fi pé we can, a lè dìde pọ̀. Ó dàbí pé kò lè rí bẹ́ẹ̀. So mo dẹ̀ ṣe kí ni, mo dìde ń tèmi pé mo fẹ́ ṣe báyìí. Ara àwọn tó ti dìde, àmọ́ ibi tó wà ń sìn, tó ń ṣe fúnra wọn, tàdé rí pé wow. Ọ̀dọ̀ TK mo ti kọ́ṣẹ́ jù, Túndé Kèlání.
Ọ̀dọ̀ ta ni?
Mainframe. Túndé Kèlání.
Bàbá wa Túndé Kèlání.
TK ò kí ń dákẹ́. Ayọ̀ wo kínní, Ayọ̀ ṣe kínní, a máa sọ̀rọ̀ every time, a máa sọ̀rọ̀ practice. Ọdún 3 la fi ń lọ together, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo lè wá kọ́ṣẹ́ bẹ́ẹ̀ yẹn kí n má lè di nǹkan kan mú. So ní agbára Ọlọ́run, Ayọ̀ Badmus ń bọ̀.
Nathaniel Ọlátẹ́rù láti ìlú Òṣogbo. Mò ń gbé ní gáràjì Iléṣà area, ṣùgbọ́n ibi tí a ti ń bá yín sọ̀rọ̀ yìí sìn ó ní Freedom Park. Ayọ̀ Badmus, olólùfẹ́ wa ò ní wọ́n jẹ́, àwa náà sì jẹ́ olólùfẹ́ wọn. Mo kí wọn fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ń ṣe lórí eré orí ìtàgé, tó dẹ̀ jẹ́ wípé gbogbo tí wọ́n ń ṣe nígbà ní orí nínú iṣẹ́ wọn, wọ́n fi ń kọ́ èèyàn lọ́gbọ́n. Mo wá kí wọn pé gbogbo tí wọ́n bá ń dáwọ́lé láti àkókò yìí lọ yóò máa yọrí sí rere. Ìrìn àjò wọn lórúkọ Jésù kò ní bí aráyé nínú. Kí wọ́n má gbàgbé wa láti máa kọ́ wa lọ́gbọ́n nípa eré tí wọ́n ń ṣe. Bí àwa náà ṣe nífẹ̀ẹ́ wọn, àwa náà fẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ wa.
Àwọn olólùfẹ́ yín nìyẹn.
Yeah, ó ṣò bẹ́ẹ̀, ó hàn bẹ́ẹ̀.
Ẹ jẹ́ padà sójú abẹ́.
Orúkọ mi ni Adéníran Olúfúnkẹ́ láti Ọ̀ṣun State University, Ìkirè. Ìbéèrè mi lọ sí Ayọ̀ Badmus. Mo fẹ́ bẹ̀rẹ̀ wípé ó ti pẹ́ ta ti rí wọn lójú tẹlifíṣàn. Ṣé wọn ò ṣeré mọ́ ni àbí wọ́n kàn gba àyè díẹ̀, àti pé àgbọ́ ní kankan nípa ẹbí wọn àbí àwọn ọmọ?
Ẹyọ ẹ̀dá wọn ló.
Eléyìí tún lọ, ó tún deep.
Wọ́n tún tọ́ pínpín.
Mi kì í ṣe pé mo sọ lẹ́ẹ̀kan, mo yìí ń ṣeré. Ah, ohun tó gbà mí láàyè ló gbà mí láàyè, àti pé mo sọ pé èèyàn ń yàbàrà, kì í ṣe pé àgbò tó tàdí mẹ́yìn.
Agbára ló lọ mú.
Tó bá ti já sí gọ́tà.
Wọ́n tún béèrè nípa ìdílé yín.
Nígbà kan àwọn oníwèé ìròyìn wọ́n kọ oríṣiríṣi ń pa mi débi pé ó affect mi díẹ̀ bákan bákan, but nísìnyí ìyàwó ò fẹ́ kí kò fariwo.
ìròyìn
Mo ní ọmọ, mo níyàwó, but wọn ò fariwo. Tó bá tiẹ̀ gbọ́, tó bá dárúkọ ẹ̀ báyìí, ah, shock. Irú pépà kan wá, pépà yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, mi ń dárúkọ pépà yẹn. Mo ṣáà bẹ̀, mo ní kò jọ kó jẹ́ ká ṣe interview yẹn. A dẹ̀ ṣe láìpẹ́ yìí náà la ṣe interview yẹn tí pépà kan gbé. A dẹ̀ wọn kò sọ̀rọ̀ díẹ̀ bẹ́ẹ̀. Èmi gan, èmi fẹ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n kò fẹ́ púpọ̀.
Àwọn ò fẹ́ púpọ̀.
Kò tiẹ̀ fẹ́ rárá. Ẹni bá ti fẹ́ rò àwa yóò máa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bọ̀dá Ayọ̀, ẹ̀mí mọ̀ bóyá ìbéèrè mi yìí wà tẹ́ fẹ́ bí wọ́n. Ṣe rí nọ́mbà kan hàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní ojú amóhùnmáwòrán yín, ó ní kẹ́ máa fi àwọn ìbéèrè kẹ́ máa fi ránṣẹ́ sí. Ẹ bá wa dòwò pọ̀ lórí Facebook, lórí Instagram, lórí Twitter. Ẹ lọ sórí YouTube pàápàá, tẹ́ ẹ bá ti tẹ Gbajúmọ̀ TV, tẹ́ ti tẹ April TV Plus, kedere báyìí ní gbogbo nǹkan tá à ń ṣe nílé iṣẹ́ wa, ìyẹn April Ventures, kedere ni ó máa yọ sí yín. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí, single ni mí. No, aṣọ nílé tó wọ ìgbà wọ́n ah, mo lórí obìnrin tó pọ̀ ni, wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
I am highly disappointed.
Come to me,
Come on now.
Má ṣe gbọ́n tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star.
Òótọ́ ni ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jẹ oúnjẹ kan. Ohun tó bá jẹ́ èyí tó jẹ́ èyí tó jẹ́ ìlú pé balance diet. Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ni ọmọ ikú tó bá délé kó kílé.
Mímí.
Just tell Lucas I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ níbo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábùtẹ́ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true. Always.
Orúkọ tèmi ni Ìyábọ̀ Òjó. Ẹ máa wo Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ gbajúmọ̀, ẹ máa wo Gbajúmọ̀.
Bọ́dá Ayọ̀, ẹ kú ìjókòó, ẹ kú àtótónu látẹ̀ẹ̀kan. Abala kan láti parí lẹ́ẹ̀kan, ìmíì la fẹ́ wọ̀ yìí. Eléyìí tá a fẹ́ wọ̀ yìí, òun là ń pè ní abala ṣóòláyà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, abala ṣóòláyà.
Abẹ́ jà ni.
Ìjà kọ́ o, ìbéèrè ni.
Ah.
Ẹ wo ṣùkú tó wà níwájú yín, ìbéèrè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ńbẹ̀. Ẹ ní àǹfààní àti mú mẹ́ta mẹ́ta. Tẹ bá mú yìí, èmi á kà fún yín, ẹ dẹ̀ dá gbogbo àwọn olólùfẹ́ yín nílé lóko lóhùn. Ó yá. Ení, èjì, ẹ̀ta. Ẹ ṣé. Ìbéèrè kẹsàn-án tó jẹ́ àkọ́kọ́: ìlú wo ni wọ́n máa ń kì báyìí? Ọmọ afẹlẹ̀jà, ọmọ afikotí yọjú ẹ̀gbá, ọmọ afipọ́npọ́dó yọjú Kétu.
Ok, ìlú tó ti ń sọ bẹ́ẹ̀. tó ti ń
Bẹ́ẹ̀ ni, ìlú tí wọ́n máa ń kì bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń fẹlẹ̀ jà.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú nìyẹn. Ẹ̀gbá.
Ọ̀tà. Bẹ́ẹ̀ ni, Ọ̀tà, àwọn Ọ̀tà ni wọ́n máa ń kì bẹ́ẹ̀, oríkì wọn nìyẹn.
Wọ́n máa ń fẹlẹ̀ jà.
Ìbéèrè keje tó jẹ́ ìkejì: fífi ìdajì agbe ẹmu tàbí ajáde agbè ránṣẹ́ sí ilé ẹbí ìyàwó tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ túmọ̀ sí pé kí ni?
Ó ti divorce ẹ.
Ah, ah.
Question again.
Ìbéèrè keje tó jẹ́ ìkejì: fífi ìdajì agbè ẹmu tàbí ajáde agbè ránṣẹ́ sí ilé ẹbí ìyàwó tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ túmọ̀ sí kí ni?
Ó ti lóyún. Ah, ajáde.
Ìdajì ẹmu àbí ajáde àgbè tí wọ́n bá fi ránṣẹ́ sí ilé ìyàwó tuntun tí wọ́n ṣẹ̀ fẹ́, kí ni wọ́n sọ fún àwọn ẹbí yẹn?
Wọ́n fẹ́ wá kí wọn.
Láti pé kí ni? Pé wọ́n bímọ.
Kí ló wá ń rán mi lọ tó ń gbé mi lọ fún náà?
Wípé àbá ìyàwó yẹn nílé.
Ah, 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 èmi mọ aṣọ funfun ló máa ń wò ó. Mi ò tí gbọ́ tẹ́mu yẹn rí o.
Kì í ṣe gbogbo wọn ló ń ṣe.
Ok, ah.
Àròkò lélẹ̀ tí wọ́n bá fi irú nǹkan báyìí pàrokò sílé ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́. Ìbéèrè karùn-ún tó jẹ́ ìkẹta: tí Yorùbá bá tu ìyẹ́ adìyẹ sí ẹ̀ǹkùnlé ọkùnrin kan, kí ló túmọ̀ sí? Ìyẹ́ adìyẹ tí wọ́n bá lọ sí ẹ̀ǹkùnlé ọkùnrin tí wọ́n tú síbẹ̀, kí ni wọ́n ń gbìyànjú àti sọ?
Wọ́n fẹ́ kó kó ń lù.
Kí ló ṣe?
Kí ló wá ń tú ẹnu yẹn síbẹ̀ fún?
Eléyìí já sí pé ọkùnrin náà ní àjọṣepọ̀.
Ṣé kí n sọ ni?
Ah, ó yá.
Ok, bóyá ó ti lọ báyàwó níyàwó sùn.
Ẹ mọ̀.
Mo ah, ok, ẹyọkan. Bóyá wọ́n rò wọ́n àti obìnrin tí wọ́n tó ń ṣe nǹkan pọ̀.
Ìtumọ̀ eléyìí ni pé ìkìlọ̀ ni wípé ọkùnrin kan ó ní àjọṣepọ̀ lọ́nà àìtọ́ pẹ̀lú obìnrin kan, kí ó sì tètè jáwọ́ nínú ẹ̀.
Mo try there o, nítorí pé mo rí pé ó sùn pẹ̀lú èèyàn kan ni.
Àmọ́ ẹ̀ tàn mọ́lẹ̀ sí dáadáa, ẹ̀ ń láti sọ.
Ṣé pé mi gba mẹ́tẹ̀ẹ̀ta?
Kúnlẹ̀kúnlẹ̀ ẹ̀ àbí?
Àbí a lè fún yín làjì?
Because ah, mo sọ pé mo rí pé ó ń ṣe kankan pẹ̀lú èèyàn kan.
Ẹ rí bẹ́ẹ̀.
So òun tó gbogbo yẹn ṣe lọ nìyẹn.
Ẹ bọ̀dá Ayọ̀, ìdí tá a fi gbé abala yìí kalẹ̀ òun ni pé a fẹ́ kí àṣà, ìṣe àti èdè Yorùbá a fẹ́ kó parẹ́.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, torí a lè filẹ̀, kò síbi tí mo lè lọ àti lọ sí lóyìnbó àti dé àbá dọ̀hún, ọmọ àjòjì la jẹ́. Ẹlòmíà ní "I'm British", wà ní British báwo? You are black, èèyàn dúdú díẹ̀, wọn ò dẹ̀ accept wa. A gbọ́dọ̀ padà wá sílé bí tá ti lè rìn tó ṣe wù wá lè tá ti lè yọ fanda, tẹ́nìkan kan ò ní sọ pé bolo ti wá, ẹ̀yàwó ni ẹ́.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Ṣùgbọ́n ó ń yà mí lẹ́nu, àti pé a máa abímọ ń lu yìí, a máa sọ òyìnbó, sọ òyìnbó, sọ òyìnbó, sọ òyìnbó. Junior, water has kún, kí ni ìtumọ̀ yẹn náà? Ní ìgbó òyìnbó yẹn rí, water has kún, omi tí kún ló fẹ́ sọ yìí. Junior, ooru is inside. Ṣé ooru, ṣé òòrò ní ooru ni? Òyìnbó jágajàga ló máa sọ sọmọ, ọmọ náà máa ní mọ́mí.
Kọ́lọ́ Elédùmarè kó ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ bá ń sọ fún wọn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe rí ibi tẹ́ ẹ̀ ní náwó sí ni èdè yẹn. Èdè yẹn, ẹ máa kọ́ àwọn ọmọ yẹn nínú ilé. Ẹ káàárọ̀ mà, ẹ rí i pé ó bẹ̀rẹ̀ kó tó sọ good morning ma, ìyàtọ̀ ní kì í ṣàṣà wa.
Wọ́n á tún nawọ́.
Èdè wa yẹn pẹ̀lú respect. Ah, tí bá dàgbàlagbà tó ń bọ̀, ah, wá jókòó mà. Ó yàtọ̀ sí pé kọ́mọ rí àgbàlagbà kọ́kàn jókòó báyìí, good morning ma, kò dáa.
Èmi ní ká kọ́ra.
Ẹ jẹ́ ká kọ́ra wa ní Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní èdè. Èdè yẹn ni wọ́n ní fi wó gbà. Àìmọye òbí tó yẹ pé ní Nàìjíríà yẹn, wọ́n kọ́ lóyìnbó títí tí ókè, ẹ fẹ́ kó kàwé ni, ẹ fẹ́ kó gbóyìnbó, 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 bó ló máa end up sí? Ọ̀dọ̀ Yorùbá ló máa tún end up sí. Let's say medical doctor now, a wá lọ sí community kan, kò wá ní gbédè, a ní ó ṣe Yorùbá ni, a ní àwọn ọmọ mi ni wọ́n kọ́ mi.
Kọ́lọ́hún ṣàṣàánú, kọ́lọ́hún má jẹ́ àfọwọ́sí.
Obìnrin kan ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, òótọ́ ni o.
ká fi
Obìnrin kan wá bá mi, former minister ni, mi ní dárúkọ ẹ̀. Ó ní, "Ayọ̀ jọ, mo need the help." Ó lóun fìpè kan tó da lòun ṣe fáwọn ọmọ wọn Amẹ́ríkà lọ gbé wọn gbọ́ pa. Àwọn ọmọ yẹn wá báwọn ọmọ sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀yin lẹ fà á o." Wọ́n ti padà sílé ńsìn, wọ́n ti dàgbàdàgbà, wọ́n ti padà sílé, ìyá náà ti padà sílé. Wọ́n wá ní problem, wọn lè bára wọn sọ̀rọ̀ nídìí Yorùbá. Kò sí pé kán any secret, kò dẹ̀ àṣà àti nǹkan kan tí wọ́n ní láàrin family yẹn, ẹbí tẹ́ pé ẹbí gidi gan, ẹbí tó tóbi, wọn ò lè ṣe nítorí wípé wọn ò kọ́ àwọn ọmọ yẹn Yorùbá.
Kọ́lọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ ni.
Afẹ́ fi ṣe, in fact, eré ẹ story yẹn gan, ẹnìkan ní ká fi ṣe nǹkan kan. Ó nítorí ohun tó máa náwó lórí ẹ̀, tó ń ti fẹ́ náwó lórí ẹ̀ ní wípé òun fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ òbí mi pé òun ò mọ̀ ń gbà yẹn. So kó kẹ́nìkan má tún, kẹ́nìbọ̀dì má tún ṣe irú mistake tó ń ṣe.
Táwọn gbé ṣe.
Èdè yín number one. United Nations sọ pé èdè indigenous language kọ́ máa sọ níjọ́ kan, wọ́n fíjọ́ kan lẹ̀ fún. United Nations mọ̀ túmọ̀ ẹ̀ o, wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ o. Àwọn ọmọ wa tó bá ń ta mistake torí àwọn ìjọba wa náà ló fà tó bá ń fi ọmọ wa tó wọ́n mathematics, English lédè Yorùbá, mathematics lédè Yorùbá, sorry, mathematics lédè Yorùbá, geography lédè Yorùbá, chemistry lédè Yorùbá, biology lédè Yorùbá, ẹ máa rí àwọn ọmọ yẹn tó máa mọ̀wé bàjẹ́bàjẹ́, ẹ máa rí genius.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ lẹ sọ. Nítorí àkókò, Bọ́dá Ayọ̀, èmi ní ìdánilójú pé gbogbo àwọn olólùfẹ́ wa nílé wọ́n gbọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n mú lò. Èmi ń tèmi, mi ò ní fi ọwọ́ òsì, mi ò ní fi júwèé lé bàbá tèmi.
Àmín, àmín.
Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀. Bọ́dá Ayọ̀, ṣé ẹ nífẹ̀ẹ́ sí ijó jíjó?
Wọ́n máa ń bú mi, wọ́n ní mi ò mọ́jó.
Ah, kí ló dé?
Mi mọ́ tó ṣe wọ́n, mo máa ń jó gan, wọ́n lè ní mi ò mọ́jó.
Ẹ jẹ́ ká wá ṣe tuntun. Màá fún yín ní ẹ̀bùn láti ọ̀dọ̀ olóòtú àgbà ètò Gbajúmọ̀ àti gbogbo àwa tá a péjú tá a jọ ń ṣiṣẹ́ níbí. Ẹ̀bùn tún wá láti iléeṣẹ́ NAFCAP Enterprises. Orí ijó la máa fi dágbére fún àwọn olólùfẹ́ wa nílé. Màá fẹ́ kẹ́ ẹ máa juwọ́ sí wọn báyìí, kẹ́ ẹ dẹ̀ fi ẹsẹ̀ rajó wípé ọjọ́ mi ọjọ́ rẹ, Adédoyin Kúkọ̀yí á tún pàdé yín láyọ̀ àtàláfíà. Ẹ bá ń gbóhùn sókè, ẹ jẹ́ àjò.
Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́ honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù méjì.
Màálù méjì.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi kó fún ẹ ní 300,000 sí.
Daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè tó ń ṣe ẹnjìníà, mẹkálíìkì lèmi ń ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́wọ́, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀, ó fẹ́ sọ bí ní bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wọ́n ló kan. Bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tágẹ́mì tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá. Ebi gbà tẹ̀ ń bọ̀, ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo mú.
Irọ́ ló pa, mẹ́rin ni.
Mi mú kẹrin tán.
Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò mọ ní tó bẹ́ẹ̀.